Nítorí òkú ìyá ẹ̀ tó fẹ́ẹ́ ṣe, Pásítọ̀ Friday lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù làkòkò. Òjíṣẹ́ Ọlọ́run kan tó fìlú Ìwàrọ̀ Àkókò ṣebùgbé, Pásítọ̀ Friday Òkènéjì, ti dèrò ẹ̀wọ̀n báyìí o. Adájọ́ ilé-ẹjọ́ májísrèètì tó fìkàlẹ̀ sí agbègbè NEPA làkúrẹ́ ló rán an lẹ́wọ̀n lẹ́yìn tí wọ́n ló jẹ̀bi ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn án. Pásítọ̀ Friday, tí wọ́n jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Àpọ́stélì Kristi CAC Ọ̀nà Ìwà Mímọ́ èyí tó wà nílùú Ìwàrọ̀ Àkókò, ni wọ́n fẹ̀sùn kàn pé ó lọ́ọ́ já ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 2 oṣù keje tá a wà yìí, nínú ìlú kan náà tí ṣọ́ọ̀ṣì rẹ̀ wà. Àwọn kẹ́míkà tí wọ́n fi ń fín oko tí àpapọ̀ owó rẹ̀ tó 150,000 náírà, 130,000, la gbọ́ pé pásítọ̀ yìí jí kó nínú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tó fọ́. Àwọn ẹ̀sùn méjèèjì, ìyẹn ilé onílé fífọ́ àti olè jíjà tí wọ́n fi kan olùjẹ́jọ́, ní agbèfọ́ba júwe bí èyí tó tako ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Lójú ẹsẹ̀ ni Pásítọ̀ Friday ti gbà pé òun jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí, tó sì bẹ̀ adájọ́ kóòtù ọ̀hún pé kó ṣíjú àánú wo òun nítorí òun kò déédéé hùwà náà, ṣé bí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún ní 150,000 náírà, 150,000, lówó tí wọ́n bù fún òun láti sọ fún ìsìnkú ìyá òun èyí tí àwọn fẹ́ ṣe nínú oṣù kẹjọ ọdún yìí. Àìtètè rí owó ọ̀hún san ló ní ó sún òun dé ìdí iṣẹ́ olè jíjà láì mọ̀ pé ọ̀rọ̀ náà yóò padà yíwọ́. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dámilọ́lá ṣe kó ní kó tètè lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún 2 jura tàbí kó san 100,000 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn án tó sì jẹ̀bi wọn. Adájọ́ wa gba ọkùnrin náà nímọ̀ràn pé kó jáwọ́ nínú ìwà ìbàjẹ́, kó sì gbìyànjú láti lọ tẹpá mọ́ṣẹ́ pẹ̀lú àdúrà gbígbà ní ìbámu pẹ̀lú ìlànà tí Bíbélì fi lélẹ̀ fáwọn Kìrìsìtẹ́nì nínú májẹ̀mú tuntun. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.